Fún gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí ìpè bàbá onípátá ò ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Taye Currency àti Alhaji Wasiu Alabi Pasuma. Mi ì fẹ́ sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo tẹ́ ti wo pé mi ì ní sọ nǹkan kan, mo ti wo pé mi ì ní sọ nǹkan kan bọ̀ báwọn èèyàn ṣe ń bí pressure yẹn bó ṣe ń wá tó ń wá tó ń wá, mo pé kí n kàn sọ one or two things tí ó pọ̀ rárá. Kí dẹ̀ ni nǹkan yẹn? Alhaji Taye Adébísí Àkàndé Taye Currency, mo kàn fẹ́ kẹ́ ẹ kàn rántí pé ní time kan tí Muri Thunder tó sọ pé kí wọ́n yéé pe òun lọ́mọ Òṣùpá Saheed mọ́, ìyẹn Alhaji Akóredé Saheed, tí Muri Thunder sọ pé kí wọ́n yéé pe òun lọ́mọ wọn mọ́ látijọ́ yẹn, ibo lẹ ti rí Muri Thunder? No, mo eléyìí mo kàn ń sọ ni o. Ibo lẹ ti rí Muri Thunder? Ibi téèyàn bá bá gúnkè, èèyàn kì í bá bẹ́ẹ̀ bọ́ọ̀lẹ̀. Ibi tá a bá bá gúnkè kọ́ la máa ń bá sọ. Ibi tẹ́ ẹ bá wá, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ bá bẹ́ẹ̀ lọ. Alhaji Taye Currency, eléyìí mo kàn ń sọ bíi piece of advice ni o. Ẹni tó ọwọ́ tó bá ń fúnyàn ló ń jẹ, èèyàn kì í gé jẹ. Lóòótọ́, oníkálukú sábàbí la jẹ́ fúnra wa, àmọ́ tí wọ́n bá ba ọ̀nà sábàbí ibi tó ti wá jẹ́, wàá rí result ẹ̀.